Jálẹ̀gbẹ̀rẹ̀ rẹ̀ pé kí ló dé ọwọ́ àrùn rojọ́ fún ẹnu àkọ́jà mọ̀ báyà kì í fi ṣọ́bìlì iman ọwọ́ ní kò burú. Ntí màá fi sọ ń tó ṣẹlẹ̀ fún wàáfà ni wípé ẹ wò kókò yìí bàkọ́rùtà ṣùwáyà tí wáfàjà àtàkọ́lé bí ọjọ́ tilẹ̀ mọ́ wulẹ̀. Bàkọ́rùtà ṣùwáyà tí wáfàjà àtàkọ́lé bí wa anta li shatina waladun rabibun wa anta li shatina waladun rabibun gudita biya gudita bidurriya warubita fina. Riwaya kanu riwaya mi wáyé pé gudita bidurriya warubita minha faman ambaka anna abaka dhibun faman ambaka anna abaka dhibun idha kana tibau tiba suin ibi àlọ́ nìyẹn idha kana tibau tiba suin fala adabun yufidu wala adibun fala adabun yufidu wala. Ó ní ha ṣùwẹ́yà àánú èdè Lárúbáwá wọ́n máa ń lò ó fún ewúrẹ́ abo. Ó sì mú ewúrẹ́ mi, ó kí eyín bọ̀ǹkùn ọkọ́ fún rẹ̀ bóde. Wọ́fà jáàtà kọ́líbí ọwọ́ aṣọ kan mi di ibi tí bànújẹ́ ti gbága sí tọ́wọ́ àjókòó tí ń sinmi. Tá inú mi ò dùn, ọkàn mi bàjẹ́. Sọ yẹ kó wá rí bẹ́ẹ̀. Wà á ń tà lè ṣáàtìnà waladun rabibun. Bẹ́ẹ̀ ẹn tó sì wù ọ́ dàgbà náà rè. Gùdí tàbí dúrìá ọyàn rẹ̀ ló mú tó fi kú jù nùgbó. Wárùbí tàfínà àwa náà tó wá ń kún ọ lọ. Tó ọba tiẹ̀ ń wò wípé bákan ni nǹkan kan ń gùn ọ̀nù ara ọmọ pé bí ìrìn rẹ̀ ṣe rí nu tòótọ́. Ó tiẹ̀ yẹ kó owó tẹ́ntì ń tọ́jú rẹ̀ yìí kìí ṣe ń tí máa jẹ́ yẹn jẹkújẹ kò lè yín burúkú. Bákan náà tún wo àwa náà táwa náà tún tọ́jú rẹ̀ ń bí náà èèyàn làwa náà alọ́jú àánú ni ló fi dára wa ń bì. Kò yé mi o. Famana àǹbáka àná àbáka dhibun ẹ̀dùn náà ta ló wá wá sọ fún ọ pé ìran rẹ ìran bàbá rẹ ìyẹn tí wọn máa ṣe rè tá ń kọ òrírú ẹ̀ rí. Obìnrin wa ni ìdáká tìbá tìbá sùn. Tó bá ti jẹ́ wípé àdámọ́ tó lọ ń dọ́mọ́ mànà bí àdámọ̀ kan àdámọ́ bú ni.
Ìdáká náà tìbá tìbá sùn.
Àdámọ́ tí wọ́n dámọ̀ yàn ni wípé inú rẹ̀ ọ̀sán ní ìdúsí dáadáa láyé ẹ̀.
Ìdáká náà tìbá tìbá sùn.
Tó bá jẹ́ wípé àdámọ́ tí wọ́n dámọ̀ yàn ni wípé gbogbo ẹ̀ ń bá ti lọ òkè àfikọ́sá wálẹ̀.
Ìdáká náà tìbá tìbá sùn.
Tí wọ́n bá dá yẹn ń da wípé èmi òrìṣẹ́ tí méjì máa ṣe mo fẹ́ kí tọ̀ láàkú ọ máa lọ bí omi. Ẹni ilé tí bá ti wọ̀ wọ́n kọ́ra wọn kẹ́yìn ni. Gbogbo ẹni tí wọ́n ti rí pé àrùn ẹ̀dá ni kí gbọ́dọ̀ ń ṣe dá láhùn nu. Tí ó bá ti jẹ́ pé àdámọ́ bú ní bá ń bẹ lára èèyàn ẹ lọ́ mú lọ́wọ́. Fàlà àdàbò yùfìdú wàlà àdìbò.
Fàlà àdàbò yùfìdú wàlà àdìbò.
Gbogbo ẹ̀kọ́ tẹ́ ẹ rí ẹ̀kọ́ kò lè ṣe láǹfààní. Irú ẹni tó rí ọkọ̀ lẹ́kọ̀ọ́ náà kò ní túmọ̀. Gbogbo ẹ̀ ń bá kọ lẹ́kọ̀ọ́ ọ́fásì kò ṣòfò ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ ẹ̀ ní jèrè mbẹ́. Ta lọ́kọ ẹnì kọ̀ọ̀kọ̀ kọ̀ máa ń tọ́ dáhùn orí ṣùgbọ́n ó padà mà pé tọ̀bí àwọn rèé níbi àìdá rẹ̀ ìran àwọn tí ẹ máa ń ṣe lélẹ́yìí. So ń clear.
Clear.
Okay. Ànábì sallallahu alaihi wasallam.